Manyane ngin kwak bunga chenok chenok. Papar no to wai ka tot mana wit ya. Ila pengen berang jiri. Chenok jara. Ano na ya. Ano na ya, ano na ya. Ano lo chiri gin gin jiri.
Ja kan
Ti wai ya.
Di jat di jat di di. Video. Abu ko ju jat mana bot gar.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Àwọn èèyàn ti ń pè mí, Yorùbáwùyí ò ní sọ̀rọ̀ nísìn, Aláàfin Owóadé kábíyèsí ó ti lọ bá Sultan of Sokoto, kí ló lọ ṣe ń bẹ̀, kí ló lọ ṣe gbà, kí ló. Inú tèmi má dùn pọ́n lọ síbẹ̀. Inú tèmi dùn o, ó shock yín, ó shock èmi náà. Ètò bá ṣe ń join page mi for the first time, ẹ̀yin ló máa shock. Ṣé káwọn tó bá pọ́n ti ń follow Yorùbáwùyí platform kò ní shock wọn rárá, because wọ́n mọ̀ pé èmi ò ní sọ̀rọ̀ kí n má mú reason jáde. Kábíyèsí o, Aláàfin òṣèré fi ẹ káàbọ̀ àti ẹ̀dúpẹ́pẹ́ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀, torọ́ kàn báyìí òkè báyìí ló wà. Gbàtàrí nínú pléènì tẹ́ ń lọ, mo ní hey, hey, àwọn ọmọ bókóbókó, ohun tí wọ́n ṣe fún bàbá wa ń jọ wo Bọ́lá Ahmed Tinubu tó bẹ̀rẹ̀ sí ní já géètì, kí wọ́n ìkún máa tún já géètì mọ́ Aláàfin náà lórí. Yẹn ni mo kọ́ tiẹ̀ ń rò ṣe tiẹ̀ lọ láyọ̀, ẹ̀bọ̀ láyọ̀, àdúpẹ́ sọ́kò òjèpo tá a bá ṣe ni lórí ọpẹ́ là ń dà. Ṣe kó Sultan of Sokoto wá síbi ìwúyè, ẹ̀ẹ́dẹ̀gbọ̀dọ̀ lọ kí sílé pé àtọ̀ ẹ ṣe ń wo lẹ́yìn pírẹsidẹ́ǹtì Nàìjíríà, òun ló kàn, kò sí wàhálà, ẹ káàbọ̀ sà. Mo rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, gbogbo ẹni máa play o. Sultan of Sokoto ń sọ fún yín pé ẹ káàbọ̀ sílé, ìkọ̀ọ̀kan náà jọ ni wá, igbádogóje èrò wá jà. Màá play àwọn videos kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fún yín kí n tó play fídíò ibi tẹ́ ẹ lọ ní Sokoto, kí n tó play ẹ̀ fún yín. Ṣé rántí mo kàn fẹ́ tẹ́ pé ẹ̀ bá rẹ́ni sọ fún yín, mo kàn fẹ́ rán yín létí ni pé ìjọ́ tí wọ́n ti ń pa wọ́n nílẹ̀ Yorùbá, Sultan of Sokoto kò tí ì stand up against it rí. Ẹ lè máa mọ̀, Canada lẹ́wà, ẹ lè má máa ka Nigeria newspaper bí wọ́n ṣe pa wọ́n tó lọ́yọ̀ọ́, lógùn State, ní everywhere nílẹ̀ Yorùbá, Sultan of Sokoto has never come out láti against yẹn. Number one yẹn. Number two, mo kàn ní kí sáré sọ fún yín wípé àwọn videos kan wà níbi tí mo fẹ́ play fún yín wípé àwọn Fúlàní wọ́n máa ń support ara wọn ni no matter what. Wọ́n mọ bí wọ́n ṣe máa ń fi irọ́ bò ó tọ́ lójú. Kò sí iye èèyàn tán lè pa. Ẹgbọ́n jọ̀wọ́ náà sì Sultan sọ pé àwọn tó ń sọ̀rọ̀ lórí mídíà ó láwọn gangan ni terrorist. Àwọn tó wà nugbó tí wọ́n pa gbogbo di ìlú kan ọ̀hún yẹn, àwọn bandit làwọn. Mo dẹ̀ mọ̀ pé ẹ kàwé sà, ẹ máa mọ difference tó wà láàárín bandit àti terrorist. Àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n ò mọ̀bọ̀n, àwọn ni terrorist lẹ́nu Sultan of Sokoto. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń pààyàn tó ń pa odidi ìlú run, àwọn yẹn bandit ni wọ́n. They are just doing their daily job. Kò sí wàhálà. Bàbá wa kábíyèsí Aláàfin Owóadé, mo tún kí yín lẹ́ẹ̀kan sí o. Ọkà Akeem lórúkọ wọn, Akeem Owóadé, kábíyèsí Aláàfin o. Ẹ kó bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọbìnrin Fúlàní yìí ná. Ìwọ sọ̀rọ̀ sókè o.
So in as much as I was complaining that Fulanis actually spoil people as farms, let me tell you, yes, yesterday night someone as well called me to inform me that, Howard, do you know what is actually happening? Some Fulanis actually pays off some of their farms. They pay it off. So this is the case that some farmers would come meet that their farm has been partially being spoilt by the cattle. So what they do is that they go into negotiation with the cattle herders. So they end up paying them for what they have destroyed, and then the entire farm yet to be destroyed, because they as well businessmen in disguise. Since they are farmers, they are looking in for money as their only byproduct. So he will actually negotiate with the cattle herders. Okay, now your cattle have spoiled my farm, so this is it. You pay me for the entire farm because you have spoiled it. Then you see these people, the Fulani herders will go in, you take their cutlasses and spoil the entire farm since they have paid. Since they have paid.
And then the farmers would as well be there and then taking the videos to let it be portraying as if the Fulanis have actually spoiled their farms or have actually raided their farms so to make them look bad.
Guy.
Meanwhile, they have collected money back door. You get it? So it's not as if that the Fulanis are the bad ones, but they have paid for the entire farm and they are spoiling it. Now, let's have a second thought. Since you are a cattle grazer, you have bought the entire farm, you spoil the crop that Allah has given us to feed on because you have paid and then you are not thinking about the human beings as well. So the Fulani is still not right here. You get me? You think you have paid for entire maize farm, then you get the gases there. Why don't you wait for it to actually get to whatever you want, and then you give it out if you don't want to people to consume, because people are living in hunger always. It is a part of zakat as well. And then why don't you even wait for you to even feed on yourself? It doesn't actually make sense in any way, right or left, up or down, whatsoever in rounds. It doesn't make sense. So if some Fulanis are telling me that they actually bought the farm, so they decided to raid the farms by cutting all the crops so that their cattle would actually feed on.
Fídíò number 1 nìyẹn o. Kábíyèsí Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, ṣẹ́rí pẹ́nu wọn dùn, ṣẹ́rí kínní kan tó ṣẹnu gbáṣọ́rọ́rọ́ bí aràn tó ń yọyún oṣù 6 yìí. Ṣe gbọ́n tó sọ? Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mẹ́, bá wa share fídíò ìkókan gbọmọ Yorùbá lára so á lè dẹ́dọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Àwọn tó bá rò pé wọ́n sún mọ́ wọn, ẹ bá wa share fídíò ìkókan wọn kí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ lè bá gbọ́n tọmọdé yìí ń sọ wípé tí màálù bá lọ jẹ oko àwọn àgbẹ̀ díẹ̀ partially, ọmọ àwọn tí màálù bá jẹ oko partially, wọ́n wá pe àwọn Fúlàní pé màálù ti jẹ oko, bí màálù ṣe jẹ oko yẹn wá sanwó. Àwọn Fúlàní á wá kó owó gbogbo oko yẹn pátápátá, iye tí ó yẹ kókó yẹn jẹ́, wọ́n wá kó fún àgbẹ̀. Àgbẹ̀ wa lọ dúró sí kọ́nà, a máa wá ṣe fídíò níbi tí màálù ti ń jẹ oko láti portrait fún ayé pé ìkà ní Fúlàní. Kábíyèsí Ọ̀wọ́adé, mo pé kínní ní comment section ẹ máa rí nǹkan táwọn èèyàn ń kọ, torí bí tẹ́tí lọ kí Sultan of Sokoto, wọ́n á wùn mí pé tẹ́pẹ́ àwọn tó máa ń monitor media yín tó bá rí, wọ́n á ṣàlàyé táwọn ọmọ Yorùbá ń kọ ní comment section. Ẹ wo tẹ́lẹ̀ gbé kalẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé lóòótọ́ ni wípé Fúlàní ó ń fún àwọn àgbẹ̀ wa lówó? Ok, àwọn àgbẹ̀ tó pa ń kọ́, wọ́n ti fún wọn lówó ẹ̀mí wọn náà. Kíní kan ẹlẹ́nu bí ẹnu yọyìn yọyìn yìí tó jẹ́ ẹnu gbá súẹ́ bí ẹ fẹsẹ̀ rọ́ mí, nígbà tí ẹ bá tẹsẹ̀ mọ́lẹ̀, tí ẹ bá tẹ ìgbẹ́ mọ́lẹ̀ nínú òjò, ìgbẹ́nu láìlọ́ọ̀mù olómi ṣòro. Ṣé àwọn tí Fúlàní pa náà, tí wọ́n pa àgbẹ̀ tó ń pa sínú oko, Mr Sunday tó pa lóńdó ń jọ̀wọ́, ṣé wọ́n tó kọ́ fún lówó ẹ̀mí ẹ̀ kó tó di pé wọ́n pa? Ẹ̀yin tó bá wà ní tó bá ń wo show yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi any question tó bá fẹ́ bí ọmọbìnrin yìí, fídíò yìí lè dọ́dọ̀ ẹ̀, ẹ bá mi bí sí comment section. Ẹyọ kan tó wà sọ́kàn tèmi nìyẹn, tó ní máa ń fáwọn àgbẹ̀ lówó kó tó jẹ oko wọn, àwọn àgbẹ̀ tí wọ́n pa náà tí wọ́n máa ń fún wọn lówó kó tó gba ẹ̀mí wọn. Kábíyèsí Ọ̀wọ́adé, ẹ lè máa mọ̀ pípọ́n àpípù yìí mẹ́jọ rò. Number one nìyẹn. Number two, ká tó lọ síbẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ pé mi lè má polówó Tap Tap Send. Ẹ̀yin tí ẹ bá ti download Tap Tap Send, ẹ lè bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi Abiola TTS. App yìí, anywhere tẹ bá wà ní the whole world, ẹ lè fi send owó sí Nàìjíríà. Ṣùgbọ́n ní àkọ́kọ́ tẹ bá kọ́kọ́ fẹ́ send owó, promo code yẹn, ẹ lo Abiola TTS, èyí náà gba bonus. Ẹ ṣé o, we are fast and reliable o. Àwọn oní third party, direct deposit ní sí àkáǹtì àwọn tó bá fẹ́ fún lówó. Oríṣiríṣi ìríkúrí bèbí àbẹ̀bí àbẹ̀bí dáná bèbí ẹ̀ ń hu lálà. Kábíyèsí, ẹ bá wa gbélé náà.
Did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village?
Pẹ̀lẹ́ tọ́.
But some of you guys don't know anything about it.
We don't know.
But seriously, if any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I see it to go, they used to pay your traditional rulers.
Àbí
So we used to pay them money before they will allow us to stay like 1 to 3 months in their places.
But if like you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I know I see so many people are saying we are going around with in the bushes that we did not own. Which I say we used to pay for it. Actually, traditional rulers, I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect. Before we will get, we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying. I say, Zam.
Záàmù jàre, záàmù káàbọ̀. Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, kẹ́ ẹ tó dé orí oyè, ọmọ Fúlàní sọ pé gbogbo àwọn orí adé làwọn máa ń fún lówó, làwọn fi ń lo oṣù kan, oṣù 2, oṣù 3 nínú igbó wa. Ẹ̀dẹ̀mọ̀kan tó ń ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá. Èmi ò ní ẹ bá Sultan of Sokoto ṣọ̀tá o. Ṣe mọ̀ pé inú ọ̀rọ̀ yẹn máa play fáwọn èèyàn máa gbọ́. Ó sọ wípé ẹ káàbọ̀ sílé ilé yín. Kábíyèsí Ọ̀wọ́adé, màá wíṣì pé kí àwọn media yín kí wọ́n lọ sí comment section, kí wọ́n lọ ohun táwọn èèyàn ń sọ. Pé kí n tó play journey yín, bẹ́ẹ̀ bí iṣu ṣe kún bọ́bẹ̀ ṣe pa, mo fẹ́ kẹ́ bá mi gbọ́rọ̀ lẹ́nu tífì màánù yìí. Máàlù yìí tífì ni nígbà tí àwọn Miyetti Allah ṣe pé àwọn pọ́n yẹn ń defend àwọn ara wọn ni mò ń play fún yín látẹ̀kùn, tí wọ́n tún try láti tún defend. Ẹ gbọ́ nǹkan tí màá yìí sọ lẹ́nu. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, ká wá play ìrìn àjò kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ẹ bọ́n ṣe lọ sí ọ̀dọ̀ Sultan of Sokoto. Wọ́n lọ sílé wọn, wọ́n ní ilé wọn náà wá. Kábíyèsí, ẹ káàbọ̀, bó ní ṣe mú fúrádé nínú ṣé ti fún yín lámẹ́ríyá. Ẹ̀yin náà nídìí Fúlàní kan láàfin, àbí màámi olórí, ẹ mọ́ bínú o. Àwọn gbogbo àwọn ọba wa wọ́n gbọ́dọ̀ ní Fúlàní kan lẹ́gbẹ̀ẹ́, ẹ mọ́ bínú. Aláàfin tó lọ náà ní Fúlàní. Everybody hand go touch. Ọlọ́run, kábíyèsí, ẹ káàbọ̀. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni ara tífì.
We had always looked forward to a very robust engagement with our stakeholders, for we have seen that in the last 10 years, Some of our members who live bohemian lifestyles have been so affected, and there had been no succor for them all over the place.
Miyetti Allah ló ń sọ̀rọ̀.
And one very frightening incident we are seeing is that everybody associates them with criminality, but the criminals are only very few of them.
Oh,
We have urged governments, especially the northern state governments, to take action. We had been invited 6 years ago, some 6 years ago, to make a submission of what we think can work out, but nothing had happened.
President Miyetti Allah ló ń sọ̀rọ̀ yẹn.
So we are now very happy that the federal government, with the new livestock development plan, will at least give some kind of breathing space so that our Bohemian brothers can find a way of livestock production that can be very peaceful. And we are very much happy that we are part of this. We will work hard. We have lost over 50,000 people and we have lost over 5 million herds of livestock in the last 10 years, and there has never been any support.
Ọ̀pá ṣége rọ́. Wọ́n lè ti pa, wọ́n lè ti pa over 50,000 àwọn Fúlàní, over 5 million màálù lẹ ti jí gbé.
And unfortunately, the few who are involved in what is termed as criminality has tarnished the image of everybody.
Kò sí wàhálà.
And wherever a Pullo is now seen, he is tagged as a criminal.
Ọ̀pá má ṣe ọ̀pẹ̀lẹ̀.
And we suffer from the stigmatization
Media ní problem wọn.
of the media. We are the only group of people whose members, when they commit crime, it is all attributed to the whole race. I think this is a very dangerous trend, and it need to be taken care of by whoever is concerned. But we, as an association, our objective has all along been to encourage the modernization of livestock production system. We know that time has come, the land will not increase And the population is increasing, so the continuous movement of our people across space that sometimes generate the conflicts that we are seeing, I think will have to come to an end. But it can only come to an end when government presents a viable alternative. You know, you cannot change people's culture overnight.
Culture wọn ni kán máa pààyàn.
They suffer from climate change, they suffer from... It is only our people who don't depend on government. They are not looking for boreholes. As is and now, nobody gives them anything. If they go to hospital, they pay with their own money.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń dóde bọ́ọ̀ ẹ̀ ráyè yín.
So I think this kind of engagement will go a long way in helping our members find peace with other communities that they live with.
Ẹ̀yin ẹ gba bọ́ọ̀ kan gbalẹ̀. Á dáa fún yín bàbá.
I want to appreciate the representative of MACBAN that spoke here. The difficulty in what we are dealing with,
Kíláàsì ni wọ́n apààyàn.
you are talking about herders and killer herders and criminals, is a situation where the mechanics are there and the madmen have joined them.
Á dáa fún yín. The same way.
They all dress in the same way.
Ẹ pa àwọn pàtẹ́wọ́.
So if you come here and tell us that there are a few criminal elements that have joined the herders and they are spoiling the show for all of you, the model you need to first do is drive away the madmen among you.
Níbo? Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Any other story you tell us without doing it is playing to the gallery.
Dey play. Á dáa fún bàbá, ẹ bá mi ṣàdúrà fún.
If you have madmen among you, you know the madmen, deal with the madmen. Let the Senate, the mechanics we know. The mechanics we know, in my illustration, were the original herders we knew that will come growing up in this environment. They will come only with staff to guide the herds so that they will not spoil, destroy farms.
Tá a mọ̀ nígbà kan.
That's the herders. In one of our meetings of Northern Traditional Rulers some years ago, a traditional ruler rose up and made the statement you made today, and my heart jumped. He said, you cannot change the culture of people overnight.
They claim their culture. Culture of killing people.
What culture are you talking about?
Á dáa fún ẹ.
Is it culture of killing?
Pàtẹ́wọ́.
What culture are you talking about? Is it the nomadic culture of moving up and down?
Wọ́n máa rìn kiri bí ìgbóná.
That culture didn't have problems. That culture didn't seek to take over our land. That culture didn't seek to kill us. That culture didn't seek to destroy our farms, our livelihoods. That's not the culture we know. What we have now are criminal herders carrying assault rifles, killing our people, maiming them, raping our women and our daughters, dispossessing us of our lands, and even when we harvest our crops and bring them home, they come to our homes, destroy our houses, bring out our harvests for their cows to eat.
Wọn ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀. Wọ́n á pa anybody. Àwọn olórí ibú. Culture ni o ní Nàìjíríà.
Is that the culture? No, I beg to differ. Any culture that is killing people, maiming people, taking over their livelihoods, burning their property, does not require 1 second notice.
Olórí ibú culture ni. Amen. Pẹ̀lú amen nìkan kọ́, pẹ̀lú action ni.
That culture must end immediately. If you come with herds, we will show you where the land is fertile, the grass is green, you will eat. But if you come right on our farm, people busy working, you are killing them. You are destroying our livelihoods, our farms. A whole year's labor is destroyed. That's an alien culture that cannot be tolerated in our environment.
Á dáa fún yín sà.
So for your own people, the model I say is that let The mechanics join hands and deal with the madmen.
Àwọn eléyìí kọ́ bàbá.
Then we will accept you. We have always done that in the decades past, where if a cow strayed and destroyed any farm, they will come quickly, settle, pay compensation, and move on. Now, in my domain, in Kwande, they have taken over more than 4 wards, and they are staying. In my domain in Gwer West,
Ṣé ń gbọ́?
Almost all the 15 wards have been taken over, and the people have run to around Naka, and there is kidnapping and road blockage on the way every day.
Aláàfin. Aláàfin Ọ̀yọ́, ṣé ń gbọ́? Ọba Owóadé Akeem, ṣé ń gbọ́?
That's not a culture that we can accommodate in Benue State. So, Makaban, deal with your internal issues. If you say they are madmen that you don't know them, you know them.
They know them.
They dress like you. They talk like you. They carry AK-40, 40 what? 7 like you.
Yes.
You can't deceive us. If you are talking like you, walking like you, carrying guns like you, killing us like you, how can you say you are not part of them? So first, deal with the madmen among you and come and present yourself clean. We will accept you. We have always done. It's just that things have changed.
Ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin èèyàn mi, ṣé bàbá yìí kí tó play b'Aláàfin Ọ̀yọ́ ṣe lọ sí kinní, ṣé bàbá yìí wíire àbí wọn ò wíire? Ṣé bàbá yìí ṣó kílẹ̀ ẹ̀sìn yín àbí ò kílẹ̀ ẹ̀sìn yín? Ṣé bàbá yìí dáńtọ́ àbí ò dáńtọ́? Ṣó ní ọpọlọ àbí ò ní ọpọlọ? Ẹ rí ibi tí Fúlàní tó gbá wọn mọ́ pé there are some mad elements láàrin àwọn. Wọn lẹ́yìn tí wèrè bá pààyè tó bá rí mẹkáníìkì améré. Wọ́n ní kẹ́ yọ wèrè àárín yín kúrò. Ṣé wọ́n máa yọ wèrè àárín wọn kúrò? Tẹ́bá wọn lọ́mọ yín ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹgbẹ́ ojú olè ẹ̀ mú. Gbogbo ẹni tọ́mọ ẹ̀ ò ṣàgbàfọ̀ tó ń káṣọ wálé tó ń ba háìdẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì, olè nìyá yẹn náà. So they are bird of one feather, they flock together. There is nothing, nothing tí anybody lè ṣe sí àwọn people yìí. They will keep on covering up because àwọn olórí tiwa, àwọn máa ń ta ọmọ tiwọn síta ni. Kábíyèsí Ọ̀wọ́adé, kí n tó play fídíò yín, I wish pọ́n bá wa mi send fídíò yìí káàkiri, á kàn yín lára. Àwa náà ń wò yín, ojú rèé, ìran rèé, à ń wò yín, àá à ń wò yín. Àwọn pé Canada lẹ́yìn ti dé, bóyá ẹ máa ṣe dáadáa. Wọ́n ti wá káwọn ará Ọ̀yọ́ sílé, kò nídìí ká pariwo Ṣèyí Mákindé mọ́, ariwo tí yín la máa pa, ariwo yín la máa pa. Ìgbà tó bá kíní fi El-Rufai joyè, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nílùú ẹ̀, ariwo ta là ń pa? Ariwo kábíyèsí ẹ̀ là ń pa. Abẹ́rẹ́ máa pariwo tí yín náà. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wo kábíyèsí Ọ̀wọ́adé, wo ìrìn àjò wọn bí wọ́n ṣe lọ sí Sókótó lọ́dún.
For today, we want to welcome you home and thank you for taking time for this visit, because this visit is very, very important, at least for this country, Nigeria, to see us sitting together, cracking jokes and praying for each other here in Sokoto. I was very visible in Oyo when I went for the coronation. I was there near the Alaafin, the own, and we witnessed everything.
Off. When he's angry, he's not happy, you know how to calm him down. But nothing, no task is so easy. I think it's a bond that you share together, and I believe you will weather all problems when you are united. When the country is united, we face all these problems together, and inshallah, we will find ways and means of always talking to one another. When we do find time, as you said, we'll create time, because time is never sufficient. We'll create it. That will also visit you and see how you have settled down in the domain there. Our people are living there peacefully. Our people are living here peacefully. In fact, they are part and parcel of us. The Sarki Yoruba here is part and parcel of this council. He comes in anytime he wants to come in. He sees us. When they heard you are coming, in fact, he said the whole Yoruba community in Sokoto State are coming. I said, no. You will cause confusion in the streets. So we picked certain number of the leaders that you will address later in the hall. That they will see you, they will pray for you. Yes, we have seen the Alaafin. Some of you have never seen the Alaafin in history. You read in the history books. Some of us read history, so we know what Alaafin is all about. So we know the importance of Alaafin in the history of this country. I remember when I visited Alaafin in Oyo some years back, this history was brought up. I discussed with him and it was brought up just like the honorable member tried to bring up now. And I believe we must come together, we must work closely for the sake of humanity, for the sake of our country. Once more, you are welcome home. Wish you all the very best and Allah's guidance as you steer the ship of so many times. I was there when I commissioned the mosque. I was there when I commissioned some projects, and I was well received by him. I'm very happy to see him here. He promised me he would come. This is the coming of the Alaafin. You will still come on your own.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
We are waiting for you to come personally. We are very happy for this village.
I tell una dey see wetin I dey talk. Na dey see wetin I dey talk. Una dey see Aboki. Aboki no be human being. I talk am without no fear. Aboki, they no be human being. Aboki no be human being. Now they see at this boy, they pull all the old cassava, they give cow because they value that cow pass you will be human being.
Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village. But some of you guys don't know anything about it. But seriously, if any Fulani that you can see in your village or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I see it what they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to stay like 1 to 3 months in their places. But if like you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I know I see so many people are saying we are going around with in the bushes that we did not own, which I say we used to pay for it. Actually, traditional rulers, I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect. Before we will get, we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying. I swear. Zam.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀. Bó o ní ẹ ti rí Aláàfin Ọ̀yọ́ lọ́dọ̀ Sultan of Sokoto, wọn ló káàbọ̀ sílé wọn lọ́mọ ìyá làwọn. Kábíyèsí Ọ̀wọ́adé o, ẹ kú gbádùn. Bó o ní fúkàtọ́ fún yín, ṣé kò ní kókó ṣọ́ fi nínú sí i àti ẹ̀dúpẹ́pọ́ kò jẹ́po adúpẹ́pẹ́ ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, bó o ní alpha ṣókílì ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ arógún ńlẹ̀ Yorùbá, ànírógun lọ́yọ̀ọ́. Ẹ ti ẹ̀dùn náà, ṣé kábíyèsí Ọ̀wọ́adé ti lọ sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá? Wọn ti lọ kí wọn tọ́ mo èmi lè má ti rí fídíò tó bá ti lọ síbẹ̀ tó ti lọ kí wọn, bá mi kọ sí comment section. Ẹ rí tábàrà wa dé nílẹ̀ Yorùbá, ẹ wá gbọ́, àti pò sàn, àti ṣe kí ni, àti pò mọ́ ẹ̀rọ̀fọ̀.
Ẹni ọba tó bá jẹ́lẹ̀ Yorùbá báyìí, wọn ò bí yín dá, wọn ò bí yín kú, ẹ̀ ní dèbò, ẹ gbọ́dọ̀ lọ dọ̀bálẹ̀. Ẹ ṣáà try kẹ́ defend àwa náà, àwa ọmọ yín, ẹ defend wa bí sultan of Sokoto ṣe ń defend àwọn ọmọ ẹ̀. Wọ́n yẹn pààyàn tó ní Nàìjíríà ẹ pé wọ́n ń defend wọn. Ẹ̀yin náà ẹ ti ẹ̀ try, bóyá àti ẹ̀ lè rí kan nínú tó lè sọ̀rọ̀ bí máa ti fi, bóyá lè rẹ́yọ̀ kan nínú tí wọ́n lè sọ yàbá wa lè defend wa. À ń retí, à ń wò yín, ojú rẹ̀ ìràn rè tó máa amẹ́ríyá wá, ẹ pè wá. Kábíyèsí, wọ́n bá ti fún yín lámẹ́ríyá, ẹ pè wá. Àwa máa ń kára máa wá jẹ ráìsì láàfin ẹ̀ ráyé wa lóde. Èmi ò jà supremacy o. Èmi sọ fún yín pé ọba tó bá dìde fúnlẹ̀ Yorùbá, òun ló wà superior lọ́dọ̀ tèmi. Mímọ́ tí yín o, kí lẹ rí sí i? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are coming across this page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ọlẹ Yorùbá, ọmọ ìjọ ọmọ lọyọ lóye tí ò pé méjì, abẹni ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tiwa àdéwájú federal government tó bá sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Yóò kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́ o, ó lè kú bí 99 times 99 times years. Ẹ bá wa for opinion tí náà sí comment section. If you have not subscribed to my YouTube channel, ẹ yá tẹ subscribe button yín, kẹ́ tẹ notification bell yín sí all. Tó bá ṣe ń lọ, a máa tẹ̀lé, a máa mú wá fún yín. Ó ga ìríkúrí bèbí àbẹ̀bí àbẹ̀bí ń dáná, bèbí ẹ̀ ń hu lálà. Ó dàbọ̀, ọmọ nífẹ̀ẹ́ yín o. I love you, bye bye yìí o.